Adájọ́ ti ní kí wọ́n lọ́ọ́ da àwọn afurasí 13 tí wọ́n pa ọba Koro ní Kwara sọ́gbà ẹ̀wọ̀n. Lọ́jọ́ Ìṣẹ́gun, ọjọ́ 5 oṣù kẹta ọdún 2024 yìí làwọn afurasí agbébọn 13 kan tí wọ́n yìnbọn pa Oníkòró tìlú Koro, Ọba Olùṣègùn Àrẹ̀mú, láàfin rẹ̀ lọ́jọ́bọ̀ tọ́sídẹ̀ẹ́ ọjọ́ 1 oṣù kejì tó kọjá yìí farahàn níwájú ilé-ẹjọ́ májísrèètì kan nílùú Ìlọrin ní ìpínlẹ̀ Kwara. Adájọ́ ti ní kí wọ́n lọ́ọ́ da gbogbo wọn sọ́gbà ẹ̀wọ̀n títí tí ìdájọ́ yóò fi wáyé lórí ẹ̀sùn ìjínigbé àti ìpànìyàn tí wọ́n fi kàn wọ́n. Orúkọ àwọn afurasí ọ̀hún ni Godwin Jacob, Olówófẹlá Oyèbánjí, Adéfálolú Ayọ̀délé, Tẹwàsí Francis, Babatunde Samuel, Godwin Joseph, Isa Mume, Miracle Solomon, Abraham Kẹ́hìndé, Muhammadu Bello, Muhammadu Muhammadu, Ahmadu Umar àti Muhammadu Dankai, tí àwọn kan nínú wọn jẹ́ ọmọ ìpínlẹ̀ Kwara nígbà tí apá kan wọn jẹ́ ọmọ ìpínlẹ̀ Èkìtì. Lọ́jọ́ Ìṣẹ́gun Túsídẹ̀ẹ́ ọjọ́ 5 oṣù kejì yìí ní agbèfọ́ba ASP Dàdá Ṣẹ́gun ṣàlàyé fún adájọ́ pé àwọn afurasí mẹ́tẹ̀ẹ̀tàlá yìí ni wọ́n lọ́wọ́ nínú ikú kábíyèsí tìlú Kóró, Ọba Olúṣẹ́gun Àrẹ̀mú, tí wọ́n sì tún jí olórí àtàwọn míì gbé lọ. Ó ní lẹ́yìn tí wọ́n pa ọba aláyé ọ̀hún tán ní ọwọ́ ọlọ́pàá tẹ àwọn afurasí náà nílùú Eruku, tí ọlọ́pàá sì kó gbogbo wọn lọ sí ẹ̀ka tó ń tọpinpin ẹ̀sùn ọ̀daràn lórí iléeṣẹ́ wọn fún ẹ̀kúnrẹ́rẹ́ ìwádìí. Ó rọ ilé-ẹjọ́ kó da gbogbo àwọn afurasí náà sáhàámọ́ ọgbà ẹ̀wọ̀n títí tí ìwádìí yóò fi parí lórí ẹ̀sùn tí wọ́n fi kàn wọ́n. Adájọ́ Monísọ́lá Kamsin gbà sí lẹ́nu. Ó pàṣẹ pé kí wọ́n lọ́ọ́ da àwọn afurasí náà sọ́gbà ẹ̀wọ̀n Òkè Kúrá nílùú Ìlọrin. Lẹ́yìn èyí ló sún ìgbẹ́jọ́ sí ọjọ́ 15 oṣù kẹta ọdún 2024 yìí. Ibrahim Alágúnmu ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròyé Online Television.